Kì í ṣọ̀rọ̀ ẹkún táwọn èèyàn máa ń ṣe ìwà ìkà wọ̀ kí ẹ mọ nǹkan tó ti kọ́ sí ni. That man, ọ̀gá ẹ̀ tẹ́lẹ̀, ó wreck. Èmi mo gbèjà Péjú, ẹ lọ béèrè lọ́wọ́ ẹ̀. Ẹ mọ nǹkan kan, ẹ mọ ìgbà tí mo ti bẹ̀rẹ̀ fún Péjú. Èmi mo stand wípé even gan mo ní màá ra ibẹ̀ yẹn. Péjú dọ́gbọ́n cover up. Mo sọ pé màá ra ibẹ̀ yẹn láti jẹ́ pé kó fún ní iṣẹ́. Péjú cover up. Mo dẹ̀ mọ reason tó fi ṣe bẹ́ẹ̀. Kò fẹ́ kí n máa control. Báwo lèyẹn ṣe máa wá báyé yín ṣe máa dá ẹ get yẹn máa fún yín nílànà kẹrin, ìlànà tó good láyé, báyé yín ṣe máa dá. Ẹ̀yin máa wòye pé ìlànà bẹ́ẹ̀ ṣe máa rí èèyàn jẹ, bẹ́ẹ̀ kàn ṣe máa manipulate èèyàn láti fi lè fàyè lẹ́yìn máa pursue. Mo ti wo bó ṣe ń lo bẹ̀ yẹn, mo dẹ̀ rí pé kò dá mi dẹ̀ fẹ́ kó lose job. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ, ẹ sọ pé ẹ mọ nǹkan kan, ẹ mọ̀ àti mo ti ń try fún Péjú. Èmi náà gbé case tẹ sọ bá ṣe rí tú gbogbo bẹ̀yẹn bọ́ ṣe ṣe kínní. Èmi tí mo wà ń bẹ́ẹ̀ ni nǹkan tí mo fi mọ Péjú nìyẹn. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ. Èmi ni mo mú tó ń sunkún tó sáré wá bá mi pé kíní kíní, èèyàn kan ló mú wá bá mi pé wọ́n ní òun ni, òun ni, òun la fi gbé ẹni tó jẹ́ manager la gbé lọ. Ó ní nǹkan táwọn ń pè ní holistic approach nínú iṣẹ́ yìí, ká fi ọ̀nà míì ká tó fi wádìí nǹkan. That's why a ní láti tọ ọ̀nà yẹn tó lọ wo òun àtọ̀gá yẹn kó tó di pé ọ̀gá ẹ̀ gangan, ẹni tó ní company gangan, tó ní ṣọ́ọ̀bù, kó tó di pé wá dé. Ọ̀gá ẹ̀ yìí insist wípé kí n take up case yẹn. Mo bá ọ̀dà, ẹ lọ bèrè lọ́wọ́ nǹkan tí mo sọ. Mi ìgbé kọ́ ó pè mí torí mo ti mọ̀ pé tí n bá penetrate ìyẹn bàtà ṣe rí Vincent tú, àbí kí ni bọ̀bọ̀ tó ń ṣe rédíónìkì yẹn, èbí Vincent náà ni nígbà tá ṣe rí ẹ tú. Ó ẹ lọ bèrè nǹkan tí mò ń sọ, ṣe bí Péjú ló rán sí mi.
Kí ni ẹ ṣe?
Àṣírí ẹ̀ padà tún bì kan pé ó jalè ń bì, so náà fi wá relate ẹ̀ mọ̀ pé definitely pé ó máa mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn. Ọ̀gá Péjú wá pè mí pé kí n take up case yẹn. Meanwhile, kò gbọ́rọ̀ sí mi lẹ́nu nígbà tá a bẹ̀rẹ̀ tí mo wà lórí ẹ̀. Tí mi bá dẹ̀ ti rí bí case ṣe ń lọ, tí mi bá ti wà nínú kíní process tèmi ni pé kémi guide yàn ẹ pé báyìí ni tẹ́ ṣe rìn, báyìí ni tẹ́ ṣe máa mọ̀ òtítọ́. Nǹkan tí mo wà nìyẹn, ṣe get nǹkan tí mo wà fún nìyẹn as a human rights activist. So mo wá rí bí kíní yẹn ṣe ń lọ, mo rí pé tí bá tọ̀, ó máa affect Péjú. Is one of the reasons tí mo fi bow down. Ẹ lọ bèrè lọ́wọ́ ẹ̀ tí n bá parọ́. Mi pick call ọ̀gá ẹ̀ tó ń disturb mi. WhatsApp wà ń bí message ni tó wà lórí WhatsApp tí n bá parọ́. Mo rí pé ó máa affect ẹ̀. Mo ti rí gbogbo rẹ̀ yẹn, mo ti wò tá a bá máa tọ́ lọ, ojú máa jẹ yẹ̀rẹ̀yẹ̀. Ó lọ́wọ́, a lot of ọwọ́ nínú àwọn nǹkan tí mo ti rí bí bá ṣe ń rìn. Another thing, ẹ lọ béèrè nǹkan tí olórí ń sọ, olówó padà ṣẹ́ mọ́ lórí. Olórí ń accuse ẹgbà yẹn pé báwo ló ṣe jẹ́ pé manager nìkan ló máa blame, pò náà lọ́wọ́ ń bẹ̀. Now ṣàṣírí wá tú. Èmi dẹ̀ mọ̀ pé tòótọ́ ni nínú preliminary investigation, òun náà dẹ̀ ń deny ẹ̀. Ó yá náà, láṣìírí wá tú. Nǹkan tó ń ṣe nígbà tó ọ̀gá ẹ̀ fi tàbẹ̀ yẹn tí bẹ̀ yẹn fi lànà, òun náà nìyí. Ọ̀gá ẹ̀ máa ní owó máa wà, 250,000 lè wà lórí account, lórí system bẹ̀, wo mọ iye tó wà lọ́wọ́. Báwo ló ń ṣe fẹ́ monitor ẹ̀? Reason tó fi tàbẹ̀ yẹn, ó wà lù ní gbàǹjo. Ẹ̀ wò ṣé bẹ̀ yẹn pè, ṣé ó dáa kéèyàn fi mọ going to a million kó fi set up nǹkan, kó wà lù ní gbàǹjo 150,000? Ó ló ta gbogbo bẹ̀ yẹn. Mi ní interest, mo kàn fi sílẹ̀ ni nítorí nǹkan tó ṣe, ìwà tí Péjú ṣe ni mi ṣe show interest. Mi ìbára bẹ̀ yẹn, mi ìbára bẹ́ẹ̀ torí páláwọ̀ kan tó ti fẹ́ tà, Péjú ò sọ fún mi. Mo dẹ̀ fẹ́ ìtorí tí ẹ mo dẹ̀ fẹ́ rà pé kó lè máa operate ẹ̀ bẹ́ẹ̀. Ó fi ẹ̀ kankan, nǹkan tó fi ẹ̀ náà ló padà wá ṣẹlẹ̀ yìí. Ó fi ẹ̀ yìí pé òun máa wà ní, ó mọ̀ pé iṣẹ́ tèmi ń ṣe, ó dẹ̀ mọ̀ pé mo wà available, so kò fẹ́ strict control pé kéèyàn máa control ẹ̀. Now bó ṣe ń ṣe tẹ́lẹ̀, kò ṣe wá máa ṣe bẹ́ẹ̀ nígbà tó wà lọ́dọ̀ Ahmed. Péjú máa dé ṣọ́ọ̀bù ní aago 8:30 tó 9, ó máa close ní 6, 6:30. Bóyá kò ṣe wá máa ṣe bẹ́ẹ̀, kò ṣe wá máa ṣe bẹ́ẹ̀ fún Ahmed nsìn, kò ṣe wá máa ṣe bẹ́ẹ̀. Ṣọ́ra nǹkan tó bẹ̀rù nìyẹn, kò fẹ́. Náà kí wá ló ṣẹlẹ̀? Company yẹn lànà. Ẹ kì í gbọ́rọ̀ ẹ̀yẹn. Ẹ tó ní exposure ju yín lọ, ẹ tó fẹ́ ká yé yín dá àbàtọ́ ìsọ́nà nítorí manipulation àwọn change change dẹ̀ lówó tẹ̀ ń rí. Èlò ní 5,000 tó lọ transfer sí? How much is it? Ṣé 5,000 yẹn lèmi ò think tí mo ṣe transfer láì ṣe pé wá yáwó kó ti sọ fún mi tẹ́lẹ̀ ni o tún transfer fún ọ padà? How much is this money? Ẹ tó yẹ kẹ́ mójútó ọ̀rọ̀ ilé ayé yín, ọ̀rọ̀ ayé ẹ ní farabalẹ̀. Anything tó bá ti wọ́, obìnrin ló lọ opportunity jù láyé. Bẹ́ẹ̀ ọ̀ ní gbọ́ ẹ máa ń sọ fún yín lẹ́ni ẹ̀ ní ọ̀ ní gbọ́. Ayé lọ́lọ́run, obìnrin ló lọ opportunity jù, so máa ń dùn mí. It's one of the things mo fi pity ẹ̀ láti bẹ̀rẹ̀. Ó yẹ kí n ti abandon case yẹn bẹ̀. Mo pity ẹ̀, pity ẹ̀, pity ẹ̀, òun ni tó fi dé stage yẹn mo fi wá gbé dànù tí mi fi rọ́ọ̀gẹ́ ẹ̀rù. Ọ̀gá ẹ̀ nílá ṣé bó ló pè mí, ó invite mi sínú ilé ni. Ẹ lọ bèèrè lọ́wọ́ ẹ̀, ó wá sọ reason tó fi fẹ́ tàbẹ̀ yẹn.
Péjú ni reason tó fi ta last. Àfi tó bá parọ́ fún yín. Péjú òun ló ní orúkọ pé òun manipulation, alówó kan miss, alówó kan miss. Mo tó mú èèyàn bíi méjì ládùúgbò tí mo lè sọ tó fẹjọ́ Péjú sùn mí. Bẹ́ẹ̀ kò kàn mí tí ìbá jẹ́ pé irú eléyìí tó gbé wá, ìyẹn ò kàn mí. Àkàn ó kàn sọ̀rọ̀ ni lásán tó yẹ pé ó ní owó kan ṣe báyìí. Mo ṣe báyìí, so nǹkan tí kò ṣe ṣe máa ṣe for how long? So tó bá yẹ pé wọ́n cover eléyìí tó cover up náà, wàá máa continue, wàá máa ṣe kíní. Irú ìgbésí ayé wo nìyẹn? So ẹ má jẹ́ ká fọ̀rọ̀ gùn. So
Ẹ̀gbọ́n, ẹ ṣe gan fún gbogbo nǹkan tẹ́ ẹ sọ. Ó ní dùn pé ẹ sọ gbogbo eléyìí ẹ́ níwájú ẹni tó jẹ́ àǹtí ẹ̀ gangan gan. Ṣé ń gbọ́? Ṣé mọ̀ pé ká ní pé kì í ṣe pé mo fẹ́ confirm orúkọ báńkì yẹn, orúkọ ẹ̀ tán fún mi jẹ́ ẹni ìbá má gbọ́ ọ̀rọ̀ yẹn rárá.
Mi bá má gbọ́, bẹ́ẹ̀ má padà gbọ́. Bẹ́ẹ̀ kì í ṣe pé ó lè má jẹ́ true yìí, ó kàn lè jẹ́ pé ESA níta, torí kò sí ọ̀rọ̀, kò sí ojú lójú.
Nǹkan tèmi kan fẹ́ kẹ́ fi yá mi. Ṣé ń gbọ́? Ẹ bá mi ṣe ọ̀rọ̀ ẹ ní pẹ̀lẹ́, because mo mọ step tẹ́ ẹ take lóòótọ́, but ẹ̀yin náà lẹ mọ bẹ́ẹ̀ ṣe lè cancel ẹ̀. Ṣé rí níbi tó wà yẹn, àfi tó bá máa.